Ẹ̀yin ọmọlẹ̀ Oòduà, ọ̀rọ̀ kan ní mò ń kan mí lóminú. Ẹ bi mí pé kí ni ọ̀rọ̀ náà? Ọ̀rọ̀ àwọn ọmọkùnrin wá sí mọ̀ ni. Níṣẹ́ náà sọ̀rọ̀ àwọn ló ṣàkúnlẹ̀ bọ̀. Níṣẹ́ náà fi tipátipá bọ́mọbìnrin lájọṣepọ̀. Lẹ́yìn náà sì mọ̀ wípé ọmọ àlè lórúkọ táwọn ń pè wọ́n nílẹ̀ wa. Wọ́n ti gbàgbé wípé ẹni tàfà sókè ló yí ló borí. Bọ́ba yé òrí, wọ́n mọ̀ pé bàbá mi ló fi ọ̀run òwò. Àwọn ọmọkùnrin sí ìhùwàsí wọn àti àwọn nǹkan èèwọ̀ tí wọ́n ṣe kò mọ̀ dáa. Ohun tí ó dá ò lórúkọ méjì ju kò dáa lọ. Àbẹ́ẹ̀gbọ́n ni wọ́n ló jọ̀gàdé kò jọ̀gàdé. Ó wá níṣẹ́ ló fi gbogbo ara jọ̀gàdé gàdé. Kó tó di pé yín pọ̀ lépè. Nítorí wípé kí ni wọ́n ní ọ̀sẹ̀ ló ní ọ̀sẹ̀, oṣù náà ló ní oṣù náà. Èyí tí mo bá ti sọ lónìí kí arọ̀ bí ó rọ̀ mọ́. Àmọ́ n ò ní kú ò lè pè lọ́jọ́.